DY Production.
Ẹ rí 25 years ti yára kọjá lọ bí àná. Lọ́wọ́ Olúwa ọba aláṣẹ gbogbo àgbáyé la ti ń dúpẹ́. Adúpẹ́ dúpẹ́ adúpẹ̀pẹ́ òkun. Amọ̀ ni wá òun la mọ̀ kòkò tó mọ wá láwòrán ẹ̀.
Our great potter.
Brother Òtítọ́ Ọládélé pẹ̀lú Sister Esther Ọládélé aya rẹ̀, wọ́n ti kó wọnú ìfẹ́ fúnra wọn. Èyí ló mú kí wọ́n ó ṣègbéyàwó ní 25 years ago. Ìfẹ́ ọjọ́ òun àná lálá ló sì ń jó. Ń ló mú kí wọ́n ó tún máa ṣe ayẹyẹ ọjọ́ tí wọ́n jọ fẹ́ra wọn gẹ́gẹ́ bí tọkọtaya. Àìmọye ọ̀gọ̀rọ̀ ìbùkún ló ń fún wọn láyọ̀ gbáà. Bàbá mímọ́ ni wọ́n fi kọ́kọ́rọ́ ilé lé lọ́wọ́ tó ń tolé wọn. Ìtara òun ìfẹ́ tí tọkọtaya wọn jọ ní fún Olódùmarè làṣírí bí wọ́n ṣe jọ ń láyọ̀ lásìkò gbogbo, bó sọ yẹ bó sooru.
Okay now.
Ìfẹ́ fún Jèhófà àti ọmọnìkejì ló mú kí wọ́n gba iṣẹ́ alábòójútó àyíká tí wọ́n fi jọ ń bá a nìṣó títí di 25 years anniversary of wedding yìí, torí wípé wọ́n ṣera wọn lámọ̀ tó rọ̀. Ohun tí ọba mímọ́ fẹ́ ni wọ́n ń jẹ́ kó fi wọ́n rọ. Àpẹẹrẹ àtàtà lèyí jẹ́ ẹjẹ́ àsòótọ́ ọ̀rọ̀ gáskíá. Tí a bá ń pọ́n ní ọ̀tọ̀, òótọ́ ọ̀rọ̀ gbangba ló bọ́ sí níwájú gbogbo wa.
Clear.
Ta ni ò mọ̀ pé ká tó lè fi ní ṣe circuit overseer, dájúdájú àtọkọ àtìyàwó á ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀.
Mọ́ínmọ́ín.
Tá ò bá wá sọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀, irú tiwa ti ṣe fẹ́ kọ́gbọ́n lára irú tiwọn? Tí a bá sọ ọ́, tarúgbó tómidan tàgbàtọ̀dọ́ ni yóò sì wúlò fún. Fún tiwọn gan-an, yìnyínyìnyín kẹ́ni ó lè ṣèmíì ní tọ́já sí fún tọkọtaya wọn. Kò sí ní tó burú tá a bá jọ gbádùn orin ewì belenja ní 25 years anniversary of wedding.
Òdodo ọ̀rọ̀.
Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmùdámọ́dé wà yìí o.
Káàbọ̀.
Àwọn àgbààgbà ilé Ísírẹ́lì ni mo sì wá dé bá. Mo fẹ́ dá brother and sister Òtítọ́ Ọládélé lára yá nínú orin ewì tó láàkún láàká. Oyin ti fẹ́ mọ́ jábọ́ nínú afárá. Gbogbo ẹni tó fẹ́ lá oyin, ó yá, ẹgbẹ́ kété tí súnmọ́ mi.
Máa gbéke bọ̀.
Ẹ̀yin èèyàn tẹ́ ẹ fẹ́ kọ́gbọ́n nínú ìwà àti ṣe brother and sister Òtítọ́ Ọládélé, àsìkò ọ̀rọ̀ ló tó, ó yá, ẹ fetí sálàyé ọ̀rọ̀.
Continue.
Ire ìjọba Ọlọ́run nìkan ni wọ́n fi síwájú ohun gbogbo nínú ayé wọn. Ẹ̀yìn rẹ̀ ni wọ́n máa ń ka fílíǹsì ẹnìkejì wọn sí pàtàkì ju tara wọn lọ. Ọkọ fẹ́ aya dénúdénú, aya ń tẹríba fọ́kọ. Ìfọwọ́sowọ́pọ̀ wọn àrà ọ̀tọ̀ ló tún jẹ́. Àpẹẹrẹ àtàtà fún gbogbo tọkọtaya tó ń bọ̀ lẹ́yìn.
Good example.
Kí gangan ló ń gbé wọn ró títí di ọdún 25 ìgbéyàwó? Ìfẹ́ ni. Ìfẹ́ tí wọ́n ní fún Jèhófà gangan làkọ́kọ́. Ìfẹ́ ara òun ní kejì. Wọ́n kó ni mọ́ra, ọ̀làwọ́ ni wọ́n jẹ́, wọ́n sì níwá ìrẹ̀lẹ̀. Brother Òtítọ́ Ọládélé ń gba tẹni rò, bẹ́ẹ̀ sì láya wọn ń ṣe. Sister Esther Ọládélé gangan lápẹẹrẹ ìyàwó tó ń ti ọkọ lẹ́yìn fúnṣẹ́ ìsìn.
Better woman.
Tọkọ-tìyàwó tó fi tolódùmarè síwájú ayege nínú ayé wọn. Ìfọ̀kànbalẹ̀ ohun ìdùnnú tó jójú lówó ń bẹ nílé àwọn ọkọ ìyàwó tó gbọ́n dénú. Àwọn aya tó dángájíá níye lórí púpọ̀ ju iyùn lọ lọ́ọ̀dì ọkọ wọn. Àwọn tọkọ-tìyàwó tó dúró ṣinṣin nínú ìjọ òní ṣaláì wúlò. Ní 25 years anniversary, ẹ jẹ́ akọrin ká mújó, ọba mímọ́ ló ní ká lè gbádùn orin.
Make we dance.
Àwọn orin tó bẹ́tí mu gan, wọ́n máa ń mọ́kẹ́ ẹni yọ̀ dájúdájú. Àwọn ijó tó bójú mu gan sì lè bùlù dùnú.
See, I don dey dance.
Kí ló wá ṣe tá à ní jó? Àárín àwa èèyàn Jèhófà la wà, ẹ jẹ́ á jẹ ká mu, kò sí ṣòro. Àmọ́ ẹ má ṣe gbàgbé wípé ohun gbogbo lẹ́sọ̀lẹ́sọ̀.
Gbogbo létòlétò.
Àwa kúkú lọmọ tí jíńjí, ọmọ tí lé ìṣọ̀ ń ṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ ìyè lọ́rọ̀, ọmọ ìgbàgbọ́ lápáta, àṣìborí nígbàlà, ìdá ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́, ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, ìwà rere, ìgbàgbọ́, ìwà tútù,
What me?